Lẹ́mìí orúkọ yín rere tó wà ní ìlú yìí kò ní tán láéláé, kò ní tán láéláé. So mo dúpẹ́ gidigidi, kábíyèsí, mo wá dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ gan.
Kábíyèsí o.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ọ̀kanlọ́mọ of the whole Yorùbá land. Ẹ gbéra lẹ̀, ẹ gbéra lẹ̀, ẹ gbéra lẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe. Ẹ Àdìmúlà, ọ̀rọ̀ kù.
Ee.
Kí oníyàmẹ́wọn ọmọ Yorùbá Ìmẹ̀kọ, Abẹ́òkúta pẹ̀lú agbègbè ọ̀hún, ká kú eríire èyí. Ìgbòho bọ́dà ẹni, ẹ̀gbọ́n ẹni, bàbá ẹni, ìyá rí láyọ̀ báyìí, ọpẹ́ náà ni. Ọlọ́run ẹ jẹ́ ẹ yé àwa Yorùbá, Ọlọ́run ẹ jẹ́ ẹ yé ni. Ọ̀nà ó ti yé kọ̀pọ̀ tó ọ̀nà yìí kèyí, àmọ́ Ọlọ́run ẹ jẹ́ ẹ yé ni. Kí ó dé fún sọ báàlì pé Ìgbòho pàápàá ti sọ mọ́rọ̀ pé ìjà ìjọ kíní yìí ò ń jà ó kọ̀ bá sí rí láyé mọ́, ìjálè àpàdé tí ó báyìí yóò ṣeé ṣe, ṣeé ṣe. Kábíyèsí, mọ̀tẹ́lẹ́ Ìgbòho alákìáká ẹ̀ka Ìgbòho alákìáká Ìgbòho dúpẹ́ ni. Ọmọ Ìmẹ̀kọ lèmi, ọmọ bíbí Ìmẹ̀kọ lèmi. Ìgbà àlàyé mi ní wọ́n ń pè ní Àdìmúlà onímẹ̀kọ Ìmẹ̀kọ ni máa. Àmọ́ àwa kò gbélé ìrìnà làkàwé. I am a custom officer. Ó ìmọ̀ ní di colonel.
Bẹ́ẹ̀.
Ìdùnnú ayọ̀ ń kún torí pé nǹkan mú pé láti òwúrọ̀ yìí àti ọ̀la ń bọ̀ ibi iṣẹ́ rẹ̀ kò bí kí n tètè wá, torí pé àti nǹkan bíi after 10 ló ti gbẹ́dọ̀ kó olùkọ́ mi. Àmọ́ ó ní a òkú lè máa lọ nínú kí n má tẹ̀lé o, kí ẹ ṣe akitiyan kí n fi má ṣe pé kí n máa lọ. Inú dùn púpọ̀. Nǹkan kò ní ṣe ẹ̀yin ọ̀dọ́ òun lọ́kùnrin àti lóbìnrin. Gbogbo ìjàkẹ́ yìí Ìgbòho ń jà, Ọlọ́run ẹ jẹ́ ẹ ṣojú gbogbo ẹni kéèyàn rí èrè ẹ jẹ. Bàbá ẹni sì ń wà lérí oyè lónìí, ìyẹn ní bàbá ẹni Tinubu. Ọlọ́run ẹ fún ṣe, Ọlọ́run ẹ fún ṣe, Ọlọ́run ẹ tún fún ṣe. Gbogbo òrìṣà orílẹ̀ èdè Yorùbá, ẹ fún ṣe, ẹ tì í lẹ́yìn. Kábíyèsí, mọ́ bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé. Ọba Màjà.
Kábíyèsí, nígbà tí mò ń bọ̀ tí mo fẹ́ wá dúpẹ́, bàbá mi Bánjí Akíntóyè, wọ́n wá rán ni tẹ̀lé mi pé àgbà ti dé sí bàbá. So ẹnìkan gbọ́dọ̀ wá báwọn náà dúpẹ́. Wọ́n á rán dókítà bàbá mi wá láti wá dúpẹ́ lọ́wọ́ yín pé kí mọ̀dá wà o, àwọn gbọ́dọ̀ rán ni tẹ̀lé mi láti wá dúpẹ́ lọ́wọ́ yín.
Dókítà, ẹ ṣé. Ẹ ṣé o.
Kábíyèsí o.
Bàbá ńkọ́, Prof?
Àlàáfíà ni wọ́n wà. Bàbá ní kí n kí yín oyè, wọ́n ní kí n ṣe yín ní pẹ̀lẹ́. Inú wọn Gidigidi gan wípé ìkan lára gbòógì ọmọ Oòduà ní.
Ọba Màjà, mo ń bọ̀ o.
Inú wọn dùn pé ẹ fi ọmọ yín sí ẹnu òkú. Wọ́n ní inú àwọn dùn pé ẹ rí i pé ìjà àdú ló ń gbé o, ẹ sì jẹ́ kí ó sọnù sí òdì ìlú. Wípé ẹ tiẹ̀ wá mú ọwọ́, kì í ṣe kìíní, kì í ṣe kejì. Ẹ sọ wípé mo wà lára àwọn tó sọ pé ọmọ yìí ò gbọdọ̀ kú ṣáájú. Kí ló ṣe? Bàbá ní kí n ṣe yín pẹ̀lẹ́, wọ́n ní kí n kí yín gidigidi gidi. Wọ́n dẹ̀ wá tún sọ pé kí ní yóò wá tún ní ṣe é ṣe tẹ́ ẹ̀ bá ní àfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn ọmọ ẹ̀kọ́. Àwa rí ẹni tó sọ pé ta ló rán yín iṣẹ́. Wọ́n dẹ̀ tún wá ní kí n tó fi àsìkò yìí kí àbúrò wa, ọmọ wa, pé ó kú oríire. Wá sí òun nìkan, gbogbo ara kú oríire o. Torí tí gbogbo Yorùbá bá tẹnìkan bá wà ní ìgbèkùn, gbogbo ara wà ní ìgbèkùn. Àtàbà ń tanra wa jẹ lókun. Ẹ ṣé gan, bàbá ní kí n kí yín gan o. Mo dúpẹ́, ẹ ṣé, kábíyèsí o.
Ọba Màjà.
Kábíyèsí.
Kábíyèsí.
Ẹ kú ìrìn. Olúwa, ẹ kú ìrìn, ẹ kú ìrìn, ẹ kú ìrìn. Ìgbòho làrí lé ní là ń yọ yìí. Ń fẹ́ kẹ́ fọhùn.
Ìdùnnú.
Ẹdúró bí kẹ́ lè
Ẹ ṣeun gbogbo ènìyàn ni o. Ọpẹ́ ni. Orin kan la kọ́kọ́ fún tán. Ọpẹ́ mi kò ì tó,
ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Ọpẹ́ mi kò ì tó, ojoojúmọ́ ni ó máa yọ̀.
Ayọ̀lẹ̀ jẹ́, ayọ̀lẹ̀ jẹ́ fún.
Bẹ́ẹ̀ni.
Ayọ̀kẹ́ ló sì jẹ́.
Àṣẹ.
Nítorí bó ní a ní ọmú yọ jẹ́ ọmú yọ yanjú. Inú yẹn gbọ́dọ̀ máa dùn. Òní lè tọ́ka ní fún yín. Ah, àbúrò náà, ẹ̀gbọ́n náà, ọmọ náà, bàbá náà. Tó àti mú Sunday Igboho nísìnyí. Ìgbà kẹ́li ìyàwó ẹ̀ mẹ́ gba airport Kòtónù, Kútọ́nù mẹ́ fi wá. Láti gbà kẹ́la fi mú. Ó sì jẹ́ ònìyàn dáadáa. Ìwà ẹ̀ dáa, ìwà ẹ̀ dáa. Nígbà kíní yá dé, kò ṣẹ̀ kò rò. Ó kàn jẹ́ pẹ̀lú ìjà ìlú ní gbéjà ìlú, òun kò fẹ́ ọmọ Yorùbá kó bọ́ sórí ìtẹ́. Ìjà ìhun yín gbé náà. Ọlọ́run sì ṣe, Olóhùn kó gbé wa. Ká dúpẹ́ lọ́wọ́ yín kábíyèsí àti gbogbo àwọn tí tẹ̀ ó ti rí yìn yẹn fún bá ní ṣe ìyá ń rí báyìí. Ọjọ́ ikú èkè yá.
Àṣẹ.
Bádégì kì bá ń kú ikú àjọkú ó dèwọ̀. Ẹ pẹ́ fún ni, ẹ pẹ́ fún ni, ẹ pẹ́ fún ni. Àyíká ni ká sì múra ẹni gidi. Ká máa ṣe àtìlẹ́yìn fún un. Nítorí ìwọ obìnrin náà, nítorí ó ti gbóyà, ó ní ìgboyà, akíkanjú èèyàn ni. Àmọ́ ká máa ṣàtìlẹ́yìn fún un. Nítorí bí kò ségi lẹ́yìn ọgbà, ọgbà yìí mẹ́ wó ni. Ẹ sì mẹ́ dáa fi ẹ, ẹ mẹ́ yẹ, òkè òkè lẹ́ mẹ́ lọ, ìwé làwọn ní padà wẹ́wẹ́. Ẹ ṣẹ́gun ọ̀tá, ẹ lékè odi, ọ̀tá ilé ni o, ọ̀tá òde, ọ̀tá ara, ọ̀tá ẹ̀mí, afojúfẹ́ni bá fọkànfẹ́ni, aṣenibádárò, ẹ lékè gbogbo. Ìjà yìí sì jà, a sì gbọ́ nínú dàkẹ́ lágbára Ọlọ́run. Àrírọrùn nílẹ̀ Yorùbá. Mọ̀ ká gbèmísẹ̀ condition bá lọ, mọ̀ kábíyèsí o.
Ẹ ṣé.
Oṣù balẹ̀ àtà.
Aṣọ funfun, Àlàbí ẹ̀mú olóyè. Aṣọ funfun, aṣọ funfun, Àlàbí ẹ̀mú olóyè. Aṣọ funfun, Àlàbí adé, a kò fi ṣe. Àlàbí adé, a kò fi ṣe. Èyí ò tó yẹ.
Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí o ní Ìmẹ̀kọ.
Kábíyèsí o.
Ọ̀gá ọ̀tún, lórúkọ gbogbo àwọn traditional chiefs Ìmẹ̀kọ, ẹni ó moore là í ṣoore fún. Bíbélì ó lẹ́ni ó fi ibi san fún lóore, ibi kò ní kúrò nílé ẹ̀. Ẹ̀kọ́ rere là ń rí kọ́ lónìí. Ẹ̀ ń get mi pé Ìgbòho Òòṣà lè wojú wẹ̀yìn. Tó sọ pé, "Ah, ó ní ọmọ ìwọ̀n ẹ̀jọ́ dúpẹ́ lọ́dọ̀ ọ̀hún." Lórúkọ gbogbo traditional chief kẹ́ sọ̀rọ̀, ìyá ìlú pa sọ̀rọ̀ káàká ni.
Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Mo kí ìyá ìlú Ìmẹ̀kọ, mo kí àwọn olóyè Ìmẹ̀kọ, mo kí Àdìmúlà, mo kí ọba Màdé.
Ọba Màjà.
Ọba Màjà. Mo sì wá ní orúkọ gbogbo ọmọ ìlú Ìmẹ̀kọ, mo kí ẹ̀gbọ́n wa, bàbá wa, àwọn tí wọn ò fẹ́ kí ìran Yorùbá kó tán, wọ́n fẹ́ kí ìran Yorùbá kó sì wà, kó sì wà nípò ẹ̀. Àwọn tí wọ́n ṣetán láti fi ara wọn sílẹ̀ fún òmìnira ilẹ̀ Yorùbá. Lágbára Ọlọ́run, lónìí tẹ́ ẹ débí, agbára tí wọ́n máa kọ́ agbára ni. Àti dé ilẹ̀ ìlérí o, lágbára Ọlọ́run, ibi tẹ́ ń kó wa lọ yìí, a máa débẹ̀. Gbogbo àwọn tí ó ti wà ṣáájú yín, tó jẹ́ òòṣà, wọ́n máa tì lẹ́yìn. Ẹ ní ṣìṣe. Ó lè fẹ́ máa ṣe báyìí, ṣe báyìí, ṣùgbọ́n kò sí nǹkan tó ń dáa náà tó kọ́kọ́ máa le. Lágbára Ọlọ́run, gbogbo ìròyìn yẹn
Ọlọ́run máa mú wa dé ìmúṣẹ.
Àṣẹ Èdùmàrè.
Lórúkọ gbogbo, inú wa dùn láti rí ní ìlú Ìmẹ̀kọ. In fact, a ò gbọ́ pé ẹ̀ ń bọ̀ ni. Ká pé a gbọ́ pé ẹ̀ ń bọ̀ ni, mo rò pé lágbàá tí wọ́n Ìmẹ̀kọ làwọn èrò tó máa kún ọ̀nà. Torí orúkọ yín, kò sí ọmọ Ìmẹ̀kọ àbí ọmọ ilẹ̀ Yorùbá kan tá lóun ò gbọ́ Sunday Igboho.
Òòṣà.
Ìgbòho! Ẹkùn ọkọ Fúlàní.
Inú wa dùn láti fi ojú kàn yín. Agbègbè wa yìí, ó tiẹ̀ wà pàápàá jù láwọn tí ẹ̀ ń jà fún. Torí àwọn ìyá ẹni tẹ́ ń jà fún, a wà nínú àwọn tí ó jẹ́ problem yẹn face, tí àwọn Fúlàní dà láàmú jù. Ṣùgbọ́n Ọlọ́run tó ti ń ṣíwájú yín kò ní fi yín sílẹ̀. Gbogbo èyí tẹ́ bá fẹ́, Ọlọ́run á bá yín fọwọ́ sí. Èyí tí ò bá dáa tẹ́ bá fẹ́, kò ní ṣeé ṣe lágbára Ọlọ́run. Lórúkọ gbogbo, lórúkọ kábíyèsí àti gbogbo olóyè ìlú Ìmẹ̀kọ àtòkò, à ń kí káàbọ̀ sí ìlú Ìmẹ̀kọ. Léni tẹ́ wá yìí, ẹ̀yin náà máa rí i pé ìbá tiẹ̀ ti mọ̀ kí n máa wá sí ìlú Ìmẹ̀kọ tipẹ́, bẹ́ẹ̀ ni ṣe máa rí. Torí gbogbo èyí tí ò ṣeé ṣe, ó ti ṣeé ṣe léni.
Àṣẹ.
Àwọn tó ní ìlú yìí ti fọwọ́ sí i. Èyí máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀. Gbogbo wa, àwọn olóyè àti kábíyèsí àti gbogbo ọmọ ìlú Ìmẹ̀kọ, a kí yín káàbọ̀. Ẹ ṣé.
Kábíyèsí o.
Ìyá ìlú.
Ìyá ìlú máa dúró bá wúre, ìrètí ẹ̀ àṣà ìta. Bó bẹ̀rẹ̀ bó wúre, ìrètí ẹ̀ àṣà ìta. Àtòtò àtẹ̀yìn, orí ìwé kókò ìrètí ẹ̀ àṣà ìta.
Kábíyèsí Olúmẹ̀kọ. Kábíyèsí o, adé á pẹ́ lórí, bàtà
Àṣẹ.
Àṣẹ bẹ́ẹ̀.
Ìrùkẹ̀rẹ̀ á pọ̀ jọjọ.
Ọmọ kété tí a sọ, ọmọ kété tí a sọ.
Olórí á máa ṣiṣẹ́ ìlú. Mo kí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó ní ká wà níbí lénìí. Ọlọ́run tó sì sọ pé kí ọmọ wa Sunday Ìgbòho
Òòṣà.
pé kó wà láyé, kó wà láàyè, kó tún wà láàyè. Ó wà láyé, ó wà láàyè, that's he is living. Ó tún wà láàyè torí ààyè ló wà báyìí báyìí.
Láyè rere.
Ní ààyè rere. So Olúwa, ẹ ṣé o, kábíyèsí ló wà.
Ẹ wúre.
Èdùmàrè. Lágbára Ọlọ́run, lágbára Oòduà, lágbára Alálẹ̀ Ìmẹ̀kọ, lágbára Alákétu, Olíkúẹ́kúẹ́, Olíkúẹ̀kú, Ìyábọ̀ kọlọ, Akaba ìdènà, Àìtánlá, lágbára odò Ọ̀gbun, odò Òṣù, Ahoro Ilé, Àbọ̀ Àbà, Ọ̀bẹjọ́, Dùn ímu, dùn íwẹ̀.
Dúrókun bẹ̀rẹ̀kun.
Dúrókun, Bẹ̀rẹ̀kun àti ọmọdò gbogbo yìí wà ní lágbègbè odò yìí. Lágbára alálẹ̀, lágbára bàbá Yàkí, ẹ̀kan alábàjá òkè à. Jẹjẹ kan tán kó tó mí. Bẹ́ẹ̀ ni. Bí kò ní kú ní rèwerèwe. Ẹ ṣẹ́gun ọ̀tá. Ẹ rẹ́yìn òdì. A ṣẹ́gun ọ̀tá. A rẹ́ gbogbo ẹni ní. Torí bí Ìgbòho ṣẹ́gun, gbogbo ẹni là ṣẹ́gun ọ̀tá. Ìyà kẹ́ ẹ pọ̀, àmọ́ Ọlọ́run bá ní kọ̀. Gẹ́gẹ́ pa ọmọ ìní wí láìkàn. Ẹ̀yin ìjà yìí Fúlàní. Èyí ń bára wọn jà torí àwọn kò sábọ̀ ní kọjá. Adé lóko. Ẹmú lóko wọn só lóko. Wọ́n da màálù sí agbo ẹnu àbà, àgbàdo, àbà iṣu, ebi ẹ̀ ló dé yìí o. Ọlọ́run ẹ̀ kó ni lọ. Ọlọ́run bá ní ṣẹ́gun inflation. Mo kí gbogbo yín pátápátá. Kíní kan wá dùn mí. Òjijì yìí ò dé, ọmọ ṣe o. Obìnrin ìbẹ́mú fọ̀lẹ́ òtútù gùtù obìnrin wà nílẹ̀ kù. Obìnrin ò dà nísìn. Ẹ̀yin ọ̀dọ́ inú iṣẹ́ ìkònú obìnrin ni.
A kò gbọ́ ni màmá. A kò gbọ́ ni.
Ní ẹ̀gbá fáyìn.
A kò gbọ́ ni.
Ní ẹ̀gbá fáyìn.
Ẹ má bínú o. Kábíyèsí o.
Ọpẹ́ ni ọ̀dà ọpẹ́.
Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ni ọmọ wa, ó wá dúpẹ́ lénìí ni. Gbogbo wa náà á sì tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí Ọlọ́run á túbọ̀ ṣe gbogbo bí tá a fẹ́ dé, Ọlọ́run bá wa gbé. Bá a ṣe fẹ́ bẹ́ẹ̀ ló máa rí lágbára Ọlọ́run. Kò ní pẹ́, kò ní jìnnà. Yorùbá ṣẹ́gun. Àní àrá sán. Atẹ́gùn fẹ́.
Ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́. Ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ẹ̀yin security officers wa, ọ̀gá, ẹ má bínú, a gbọ́dọ̀ fi yín sẹ́yìn torí ààbò òlú. A bá mú ọwọ́ Ọlọ́run kúrò, ọwọ́ yín ló wà. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ wa takuntakun. Ọlọ́run á fún yín ṣe. Ọlọ́run á sì ṣọ́lé tí iná dé. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ọkọ̀ ọba ò ní ṣàyín lẹ́sẹ̀. Ìgbà tó bá yá yín tẹ́ fẹ́ fi iṣẹ́ sílẹ̀, ẹ máa fi lẹ̀ pẹ̀lú rọrùn. Ẹ sì jèrè iṣẹ́ yín, ẹ jèrè àwọn ọmọ yín àtàyà yín. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn wọn o. Gbogbo ẹni ìyá àwọn àbí lónìí, ẹ dáa fún yín o. Àdélẹ̀ ìlérí lágbára Ọlọ́run. Kábíyèsí Onímẹ̀kọ Àdìmúlà, kú ètò. Ọlọ́run ẹ̀dá ẹ̀sìn, ẹ̀ dàgbà, ẹ̀ darúgbó, kò ní wọ́n ẹ o, bí kò sì ní ṣàárẹ̀. Gbogbo yín ẹ kà ṣàárẹ̀ o. Ìrẹ́lẹ̀ jẹ́ o. Ẹ̀yin obìnrin ní ìyá tẹ̀lé wẹ́ dáa fún yín o. Inú yín ẹ̀dùn o. Ẹ̀kẹ́ pa yín ṣe, ẹ̀kẹ́ bọmi sí, ẹ̀kẹ́ fọkọ ṣe o. Tó kábíyèsí o.
Ẹsẹ̀ lù kò jíjọ́, ẹ̀yin ló ní bàtà oníta.
Ẹ ṣeun, ẹ kú ìtọ́jú ìyá mi, mo dúpẹ́, ẹ ṣeun.
Ẹ̀yin àyàn,
Ilẹ̀ ìlú náà á gbè yín, agbára Elédùmarè, ilẹ̀ ìlú yà á gbè yín.
Ọwọ́ ẹ̀ kò ní kọ́ ká lọ. Ẹ dá sí ẹ. Ayé lọ́yẹ̀ lẹ́yẹ̀ lóru mẹ́ẹ̀kẹ́. Ọmọ ayálé bọ̀rí kí wọ́n kúrò ní àwòrán. Àlàbí pẹ́pẹ́ yẹ wọ́n ẹ̀ ta. Ẹyẹ lẹ́yẹ lóru. Ọmọ ayálé bọ̀rí kí wọ́n
Kúrò ní àwòrán. Àlàbí pẹ́pẹ́ yẹ wọ́n ẹ̀.
Aṣẹ́gun.
Ojú ire la fi wo, ojú ire ló ń fi wó lẹ́kẹ̀. Lẹ́yẹ lẹ́yẹ báyìí ló fi ké. Ẹ ò ti fẹ́yẹ lé bọrí, pẹ́pẹ́yẹ lẹ fi sàbọ̀. Ẹyẹ ẹyẹ lọ̀rọ̀ ẹ máa rí. Agbára Elédùmarè. Lójú ọmọdé ayé, ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ. Lójú àgbà ayé, ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ. Lójú ọkùnrin ayé, ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ. Lójú obìnrin ayé, ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ. Lóru dúdú, ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ. Lókùnkùn, ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ. Nídàájí, ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ. Lọ́gànjọ́, ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ. Níyàlẹ̀ta, ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ. Láàárọ̀ kùtù, ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ. Afẹ́fẹ́ àríwá, ẹ gbé ẹ̀yẹ sí ẹ lára. Afẹ́fẹ́ gúúsù, ẹ fẹ̀yẹ bò ẹ́. Afẹ́fẹ́ ìyọ oòrùn, ẹ fẹ̀yẹ bò ẹ́. Afẹ́fẹ́ ìwọ̀ oòrùn, ẹ fẹ̀yẹ bò ẹ́. Ẹ Yorùbá ẹni jẹ́ gbẹ́nẹ̀ ní ṣàpọ̀nà ibẹ̀lẹ́gbò ẹ̀.
Ògo Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ẹ̀bù ẹ jẹ́gbẹ̀n. Bọ́run yọ́nú sí ni ayé kì í bínú ẹni. Ìran erí ní pàṣẹ ara, ìran òkè ní pàṣẹ ilẹ̀, ìran ọ̀run báyìí ní pàṣẹ ilé ayé. Ẹ o, ògo Ọlọ́run, ẹ̀yọ́nú ọ̀run, ọba ọ̀run, ẹ̀bù ẹ jẹ́gbẹ̀n. Láti èyí lọ dátẹlẹsẹ̀, ẹ̀yọ́nú ọba ọ̀run ẹ máa jẹ́ bí bẹ́ẹ̀ rẹ rí o, lágbára Elédùmarè. Ipò ní mú ìbànújẹ́ lórí ọ̀run, ipò ní mú ìbànújẹ́ lórí ayé, lérí gbogbo àwa Afẹ́nifẹ́re ẹ̀ka mú ìbànújẹ́ bá àlẹ́ rí, ó sì ti rí bá láṣẹ òdáyé, láṣẹ òdọ̀run, láṣẹ Elédùmarè, tó ilẹ̀ ti gbé yàrá.
Gbàdúrà ṣe mo sọ pé àṣẹ jẹ́ ò, bẹ́ẹ̀ ni àṣẹ sọ o. Ẹnu awo nìbà, ẹnu awo láṣẹ. Ọ̀gbẹ̀rì ò mọ̀ pẹ̀lú ọba wà láṣẹ wà òye ẹbí ọgbọ́n tí gbọ́ o. Onímọ̀ ẹ̀kọ́ bẹ́ẹ̀ lárọ̀ tí rọ̀ mọ́. Èyí ẹ̀wí fólóyè yẹn kò ní yẹ o. Ẹni pé ẹkú bá máa kú. Onítọ̀hún bí ìgbà ọmọ kò ní kú kan o. Sọ̀kàrà bẹ́ẹ̀ ni ẹ̀ ni mò ń sìn o. Olóyè má finú àwọn. Èyí finú àwọn wọ́n ń ṣe léṣù lẹ́yìn ẹ̀ o. Ìgbòho tó bá wá finú àwọn o, kí lóró pọ́n lè ṣe? Àwọn òbí lẹ jẹ́ rànlẹ̀ ẹlẹ́ o.
Má finú àwọn ará yẹ̀wò o. Ìgbòho àní má finú àwọn ará yẹ̀wò o. Ìgbòho ẹni tó yẹ kó gbọ́ gbogbo wa ti gbọ́. Lẹ́yìn àpọ́nlé àbùkù lọ́pọ̀ o.
Ẹ ṣe ẹ, ó yẹ ká fọhùn, a kì í pa ohùn mọ́ agogo lẹ́nu.
Kábíyèsí bàbá.
Area commander, mo dúpẹ́ o. Àwọn ọmọ ìlú Ìmẹ̀kọ tó wà ní orílẹ̀-èdè Benin, Àdìmúlà Onímẹ̀kọ ni gbogbo ilẹ̀ Ìmẹ̀kọ tí lé gbogbo. And bá ń wo ranking wọn ní custom Benin nísìn, bí kìí ṣe àwọn lè number 2, á jẹ́ number 3 pẹ̀lú oníjókòó. Ọba Màjà ìwọ̀n ẹ̀ ń pè ní Inspector General of Police Nigeria, Retired, the most senior officer.
IGP.
He retired about 2 years ago. So ẹ get me. So àwọn ẹ̀yà àwọn ọmọ Ìmẹ̀kọ àwọn nìyẹn. Ilẹ̀ tá a wà yìí, Alákétu ní ń pàṣẹ nígbà àtijọ́, òun lolórí gbogbo wa. Ìtẹ́ tí mo jókòó yìí ló sì kejì nílẹ̀ gbogbo Kétu. Ìjókòó tí mò ń jókòó yìí, representation èyí tí mò ń sọ yìí, tó á jẹ́ pé Nàìjíríà l'Alákétu wà, ẹnu mi ò gbà á. Ṣùgbọ́n èyí tí mò ń sọ yìí, mò ń ṣojú Alákétu sọ ọ́ ni. Torí
Ẹ ṣe kábíyèsí.
Bí wọ́n bá ń sọ ọba aládé aládé nílẹ̀ Yorùbá, àkọ́bí Oòduà ní o, ìgbẹ̀yìn Oòduà ní o, gbogbo wa la mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ ni àbígbẹ̀yìn Ọ̀kànbí. Ológun sọ pé òun làkọ́bí, Alákétu ń sọ pé òun làkọ́bí, ìyẹn ò yé mi. Ṣùgbọ́n ọba tó jogún adé nú ọmọ Oòduà, Alákétu ló jogún adé.
Kábíyèsí o.
Kábíyèsí. Ẹni pé Aláàfin fi bẹ́ẹ̀ máa dádé nígbà ọba Adéyẹmí wà láyé, ẹ o, ilẹ̀ l'Aláàfin jogún. Ṣùgbọ́n adé òun, mo fi sọ fáwọn Ọ̀yọ́mèsì pé ẹ fẹ́ lọ witness coronation Alákétu ni. Ọba tó jogún adé l'Alákétu, ẹnìkan yìí dé ládé, àfẹni ẹ dádé fún. So ibi tá a wà yìí, ibi tó ń jẹ́ Mẹ̀kọ yìí, ibi Kétu kọ́kọ́ dé sí nìyí. Ẹran ètùtù tí wọ́n ní wọ́n á rí fi ṣe ètùtù tí wọn ò rí ńbí ni wọ́n ṣí kúrò ńbí. Àwa ọmọ ìyá pín bí là ń jẹ́ Mẹ̀kọ lónìí. Torí ẹ̀ ní b'Alákétu á bá jọba, á wá ṣètùtù níbí náà, Alákétu tó dádé. So ẹnu bàbá mi Alákétu mo fi ń sọ nǹkan tí mò ń sọ yìí.
Kábíyèsí sà. Yes, sir.
Kí gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ ẹ wá, lágbára Ọlọ́run, a ní ṣìrìn, a ní lọ àjà lọ́dẹ. Gbogbo ọmọ tí àkàrà bá kó wọnú egbò, gbogbo wọn ló ń kó padà sílé. Gbogbo apápátá la máa darí sílé láti àlàáfíà. Ẹ máa fẹ́ kẹ́ ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Lákẹ́tì. Ní ìgbà ní bàbá wa nílẹ̀ kan, kábíyèsí, ní ìgbà tá a wá ṣe rálì ń bì báyìí, àwọn kan wọ́n gbógun tì wá lókè lọ́hùn yẹn. Kódà ẹnìyẹn ti kọ́kọ́ pàdé wa ńbẹ̀ tó ti sọ̀rọ̀ sùúrù kankan, àfi bá a ṣe débẹ̀ tó gbógun tì wá, tó ọ̀la tó dẹ gbogbo àwọn èèyàn ẹ̀ tó dẹ wọ́n sí wa. A lọ lára wọ́n sọ fún wa nílára pé ẹ má gba abẹ o, ẹbí mi ní mo ní kíni ibẹ̀ náà gbà, kò sí tó ṣàwọn ọmọ tèmi. So lọ́rọ̀ kan agbábẹ́ ó sì kó gbogbo àwọn OPC, ó kó sọ́nà dè wá. Ṣùgbọ́n ó gbà wípé ọmọ Ìgbòho ni gbogbo yín. Ó gbà wípé gbogbo yín pápátá lẹ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa. Ó bá wa jà, àwa náà dojúkọ wọ́n, sá fún wa o, wọ́n sá fún ọmọ kékeré òun ló kọ́ fọ́ etí ẹ̀ tó ní bàbá, gbogbo nǹkan tó wà lára yín ó ti domi láti nìkan nígbà tó gbógun tiwa. Kí n má fagùn púpọ̀, wọ́n kọlù wa náà kọlù wọn, a padà lọ́lé. Bàbá wa onímẹ̀kọ ló bá tún wọ́n wá ránṣẹ́ pè wá ká wá, àwọn fẹ́ parí ìjà fún wa.
Ẹ ṣe kábíyèsí o.
Bàbá dúró tì wá, wọ́n parí ìjà yẹn. Wọ́n sọ fún ọlá pé ṣé màmá yìí, màmá wa tó jókòó yìí, ṣé ó tẹ̀lé wọn wá? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ó jẹ́ ní màmá yìí dẹ̀ bẹ́ẹ̀ sọ, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ó yá, wọn ní kò dọ̀bálẹ̀. Ó fẹ́ lò tó wákàtí 2 lórí ìdọ̀bálẹ̀. Kábíyèsí wa sọ fún pé ó ní gbogbo fọ́tò tó wà ní ọ́fíìsì ẹ̀, ó ní kò lọ kó gbogbo ìdànù. Ó lóun fẹ́ rí láti lè bá àwọn ìjà.
Ẹ tún ṣe kábíyèsí.
Kábíyèsí o.
So lọ́rọ̀ kan, bàbá kí wa, wọ́n ṣàdúrà fún wa ń jọ́nà. So mo fẹ́ kẹ́ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn, kábíyèsí.
Ẹ ṣe kábíyèsí, kábíyèsí.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo dúpẹ́ ìyá mi. Ṣé ní nǹkan tí mo fẹ́ sọ fún wa ni pé èèyàn Ọlọ́run máa ń dá wa unique, gẹ́gẹ́ bí olóyè Ìgbòho ṣe sọ pé nǹkan tóun wí tóun sọ lórí ọ̀rọ̀ ibi ìyàn. Number one, alájà kan, ìyàwó ọlọ́pàá, ìyàwó ACP,
Assistant Commissioner.
Ìyàwó Túnjí, ìyàwó Ọlátúnjí Àdìsá, ọmọ wa ní Ọlátúnjí, ọmọ ìlú ìlú Ọlátúnjí Àdìsá, ìyàwó ẹ̀ ni wọ́n pa ní Igbó Ọ̀rà yẹn. Ìyàwó ẹ̀ alájà, lára àwọn ìjà tí bàbá yìí ń gbé nìyẹn. Mo dé lọ́dọ̀ Ọlátúnjí Àdìsá ńgbà tó wá sí Mẹ̀kọ, tí wọ́n mú wá sí Mẹ̀kọ lẹ́yìn ìgbà tí wọ́n á sin òkú ìyàwó ẹ̀ yẹn. Mo débẹ̀ báyìí, mo ń wòye pé níbo lọkùnrin ti fẹ́ bẹ̀rẹ̀ máa mójútó àwọn ọmọ ẹ̀mí travel yẹn o, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Gbogbo ìjà yẹn ní gbogbo àwọn nǹkan tí Ìgbòho ń sọ nìyẹn pé kò yẹ kí irú eléyìí máa ṣẹlẹ̀ nílẹ̀ wa. Ní ti olóúnjẹ dé, nǹkan tá à ń wí tá à ń sọ òun rèé. In fact, lórí social media, à ń rí kinní kan sìn wípé epo tá a fi ń ṣe owó lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti tà á fógún ọdún. Àti rówó fi ṣe ìjọba náà ńkọ́, oúnjẹ tó yẹ ká máa jẹ, gbogbo Ìgbòho, a rí ọ̀pọ̀lọpọ̀ wípé iṣẹ́ tó yẹ káwọn àgbàlẹ̀ Yorùbá ṣe, òun ni Ọlọ́run ń lò yín, ló lò yín fún. Òní kì í ṣe ọjọ́ ọ̀rọ̀, òní kì í ṣe ọjọ́ ọ̀rọ̀, ẹ̀ ń gẹ̀tì, òní kì í ṣe ọjọ́ ọ̀rọ̀. Bàbá wa, ọmọ wa tó wà ní ipò ààrẹ báyìí, gbogbo nǹkan tẹ́ ń sọ wọ̀nyí, gbogbo ẹ̀ làwọn náà ti wá rí. Nǹkan tí ọmọdé yìí ń sọ òun, gbogbo ẹ̀ òun nìyí. Àti jẹun sìn ó ti dọ̀kan gbogbo àti jẹun gẹ́rẹ́ sọ pé ṣé bí ẹ má pa àwọn àgbẹ̀, àwọn àgbẹ̀ ti sákò gbogbo àti dá wọn padà ń sìn. Ọgbọgbọ́n ló dà, ọgbọgbọ́n ló dà, ọgbọgbọ́n ló dà. Ìyẹn lèmi fi ń sọ fún ìjọba pé ibi abáadé yìí, ìjọba àpapọ̀ tó ń ṣiṣẹ́ ètò Federal Ministry of Agriculture, kí wọ́n wá gba ilẹ̀, kí wọ́n wá gba ilẹ̀ bíi 2,000 acre ní rural local government kankan, kí wọ́n fi ṣe food production and agro-processing center. Kó tó dọdún 7, ọdún 3, àbọ̀ lọ́wọ́ ìyàn ti dé. Ṣé ìmọ̀ pé mo ń sọ ní mẹ́pẹ́ pé ìyàn dé, Ìyàn dé, ìyàn dé, ó dé nsìn. Ìmẹ̀kọ tá a pè láàrọ̀ oko táwọn èèyàn ń ta Abẹ́òkúta wá, tí wọ́n bá ti jẹ àmàlà, àmàlà ẹyọ kan ṣo, wọn á lóúnjẹ pọ̀ nílùú yẹn. Àmàlà èlò, àmàlà 5 Àmàlà nísìnyí, kò sámàlà ₦50 nílẹ̀ tó.
50 naira, 50 naira.
200.
200, 200 yẹn, kẹ́ ẹ tó mọ̀ pé ẹ jẹun, ẹ jẹ márùn-ún ẹ̀, 1,000.
Kábíyèsí, máa jẹ mẹ́wàá.
You see now, bó ṣe dà nìyẹn. Gbogbo kínní òun ni mo wá rọ gbogbo àwa ọmọ káàrọ̀ òjíire ní agbára Ọlọ́run, lágbára Elédùmarè, ará ilé wa ò ní ṣubú o, a ò ní ṣubú lójú àárín lágbára Elédùmarè. Mò ń rọ̀ wá, bí a mi ò bẹ lọ́run kára ilé mi ṣubú, àmọ́ tó bá jẹ́ pé àwọn kan bá wà, wọ́n fẹ́ ti ara ilé mi ṣubú, tó bá wẹ̀yìn, kò ní rí kó jẹ́ mi máa kó lẹ́sẹ̀. Kò ní rí kémi máa kó lẹ́sẹ̀. Ìyẹn ló ń dífá fún ìjọba tó wà lóde yìí. Tó bá wẹ̀yìn, kó má já wà lákó lẹ́sẹ̀. Ìgbà kan, bí ẹ̀mí Ọlọ́run ṣe máa ń kọ sí mi, ìwà kan tèmi náà mọ̀ pé kò dáa tí mò ń hù, mo tún hùwà yẹn. Mo wá lọ toilet, mo wá ní, "Ah, Ọlọ́run, mo tún ti ṣe àìdáa tí mo máa ń ṣe yìí." Ẹ̀mí yẹn wá mí sí mi pé ní Ọlọ́run, ẹ má kọ̀ mí sílẹ̀. Ẹ̀mí yẹn wá sọ fún mi pé ṣé bábíamọ bá wọṣọ fọ́mọ tán, tó tún un ṣe, tó sọ ọ́ sókè, tó sọ ọ́ sẹ́yìn, tó fẹ́ jáde, tọmọ yẹn bá yàgbẹ́ tàbí tó tọ̀ sára tàbí tó bì, ṣé ìyá ọmọ yẹn á gbé ọmọ yẹn sọ?
Láíláí.
Sí abiyamọ tí í ṣe irú ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Á tún mú ọmọ yẹn, Á wẹ̀ fún un, á tún sọ sẹ́yìn.
á tún tún ṣe. Kábíyèsí o.
Àwọn ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká ṣiṣẹ́ abiyamọ tí kò sí nǹkan tó wù kó ṣẹlẹ̀ látọwọ́ ọmọ ẹ̀ tá a jẹ́ kí ni tá a gbé ọmọ yẹn sọnù, á tún ṣe ni. Ẹ jẹ́ ká hùwà abiyamọ. Mo sọ̀rọ̀ kan lénìí, mo ní Ìgbòho ọkọ ẹnìkan ni, ọmọ ẹnìkan ni, bàbá ẹnìkan ni, ẹbí ẹnìkan ni, ẹ̀gbọ́n ẹnìkan ni, àbúrò ẹnìkan ni, Alágbẹ́kẹ̀lé ẹnìkan ni.
alágbẹ́kẹ̀lé ẹnìkan.
Kì í ṣe ẹ̀rù ikú ló ń bà mí bíi pé àwọn tí kú mi lè fìyà jẹ. Ẹ̀ ń get mi? Ẹ̀rù tó ń bà mí nìyẹn. Torí ẹ̀ ni pé ẹ̀yin ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ wa ni tí Ìgbòho bá, bí Ìgbòho bá ṣe gbé nǹkan kalẹ̀, àá tún lọ yà bátà yẹn bá mi. Ká má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ká má jẹ́ kó ṣe kí ni o, kó rí bẹ́ẹ̀. Ká má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ká má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìgbòho ló dé, kò síjà. Ìgbòho ló dé, kò síta. Àwọn míì tó ti níra wọn lọ́kàn, tí Ìgbòho bá lọ sí nǹkan tó bá kúrò ńbẹ̀ tán, á di bíi pé wọ́n ṣẹ̀ rọra wọn mú. Gbà mo fẹ́ wọlé lẹ́ẹ̀kan, ò jẹ́ kí n wọlé, àìjà sì bẹ̀rẹ̀ nìyẹn. Ta ni kí ló bàjá torí Ìgbòho wà? Ẹ má jẹ́ ká ba orúkọ rere tọ́lọ́run ti fún ẹni yìí jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ má jẹ́ ká bà á jẹ́. Ohun tó dáa ń fẹ́ àdúrà. Nǹkan tẹ́ rí yẹn, gbogbo wa ti rí o. Ó ti bẹ̀rẹ̀ sí hàn fún gbogbo ayé o. Ó ti bẹ̀rẹ̀ sí hàn fún gbogbo ayé. Ẹ̀ ń get mi? Ìtorí ẹ̀ ni mo fi ń gbà wá níyànjú pé ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, àwọn tó gbé epo Nàìjíríà tà fún 20 ọdún tí wọ́n ti gbowó ẹ̀, tí ò sí owó kan tí wọ́n lè fi ṣèjọba mọ́, wọ́n sì gbọ́dọ̀ fowó ṣèjọba, tó wá di pé wọ́n gbọ́dọ̀, ó di force kí wọ́n rówó gbà fi ṣèjọba, tó wá lé koko wa mọ́ra. Àwọn wọ̀nyẹn, nígbà tiwọn, àwọn ọ̀dọ́ wọn ò dìde pé wọn ò mọ̀ ọ́ ṣe. Ìgbà tiwa ní nílẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ jẹ́ ká, mo ní bábiyamọ bá pọn ọmọ, bọ́mọ yẹn yàgbẹ́ dàbó tọ̀, original abiyamọ á tún ọmọ yẹn ṣe, á tún sọ sẹ́yìn. Là á máa wá ṣe consultation wípé báwo la ṣe fẹ́ gbé tiwa gbà, ọ̀nà wo la fẹ́ gbé ọ̀rọ̀ wa gbà. Ilẹ̀ ìran tẹ́ rí fúnlẹ̀ Yorùbá, ìran yẹn ní agbára Ọlọ́run, ìran ìdẹ̀ra, ìran kára tù wá, ìran káwọn èèyàn wa má jìyà. That's why ẹ ò lè jìyà láyé agbára Elédùmarè. Torí ẹnìkan ṣo tó lè sọ pé if I die, I die. Tí n bá kú, mo kú nìyẹn, torí àwọn èèyàn mi.
Ẹlẹ́dàá gbogbo wa ò ní jẹ́ kẹ́ jìyà láyé.
Àmín, àmín.
Ní agbára Ọlọ́run. Bí wọ́n gbé omi gbóná kalẹ̀, tẹ̀yìn á fi kíwọ́ bọ̀ báyìí, á di tútù.
Àṣẹ.
Bẹ́ẹ̀ la rí o. Lágbára ẹ̀yọ́nú ọba ọ̀run á ti jẹ́ fún yín. Ẹ̀yọ́nú á máa jẹ́ fún yín. Ẹ̀yọ́nú á máa jẹ́ fún yín. Ẹ̀yọ́nú á máa jẹ́ fún yín. Ní agbára Ọlọ́run, ní agbára Elédùmarè. Mo ti káàṣì ọ̀pọ̀lọpọ̀ fíṣàn yín. Mo ti káàṣì ọ̀pọ̀lọpọ̀ fíṣàn yín. Àti káàṣì ẹ̀. Èyí tèmi náà sọ, mo ti sọ fún ọ̀gá oníṣẹ́ ìjọba kan lénìí, nírú tó lóúnjẹ yẹn tí mo fẹ́ sọ fún ìjọba, mo ti sọ fún wọn wípé a ṣiṣẹ́ báyìí, a ṣiṣẹ́ báyìí, a ṣiṣẹ́ báyìí. Ní àkótán, ìjọba bàbá wa Tinubu, gẹ́gẹ́ bí olóyè mi Àdìmúlà ṣe àdúrà, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká mọ ọgbọ́n tá a fi ṣe ilé wa. Ilé wa ò ní dahoro. Bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, elébùté náà là á darí dé. Ẹ jẹ́ ká wo ọgbọ́n tá a fi ṣe é, kó má jẹ́ látọ̀dọ̀ wa là á ti tú sí hòhò. Ẹ̀ ń gẹ̀tì mi. Ará ilé mi kàbùkù lánàá, olúwẹ̀ ò lójútì ni. Torí ńgbà tó ti dára ilé ẹnìyẹn, bí wọ́n bá bẹ̀rẹ̀ sí kì á kàn ẹ̀. Torí ẹ̀, òun mo fi ń rọ̀ wá. Bàbá wa Ìgbòho, lágbára Ọlọ́run, ẹ jù báyìí lọ. Ẹ jù, Ọlọ́run ti fi ẹ́ ṣe bàbá. Èèyàn kan ní í ṣe é. Àwọn ìyá àgbà wọ̀nyí, àwọn bàbá àgbà, yẹ́bẹ́ yín wú lórí wọn. Wọ́n gbà fọlọ́run. Ọlọ́run lèmi lòun fi ṣe bàbá ní Mẹ̀kọ.
Kábíyèsí onímọ̀ ẹ̀kọ́.
Wọ́n ṣe kí ni o? Wọ́n gbà fọlọ́run. Àìgbà fọlọ́run ní ń dá wàhálà lẹ̀. Bọ́lọ́run bá ti fa ẹnìkan ṣáájú, ó ṣáájú nìyẹn. Gbogbo ẹ̀yin agbófinró tẹ́ wà ń bí lẹ́nìí, area commander, ọ̀gá DSS, ẹ̀yin ọ̀gá sójà, Ìgbòho á dúpẹ́ ni o. Àlàáfíà ni Ìgbòho ń bá kiri o. DPO, àlàáfíà Ìgbòho mọ́ọ́rẹ́ ni o. Ìgbòho wá dúpẹ́ ni o. Ọ̀gá civil defence, Ìgbòho wá dúpẹ́ ni o. Ìgbòho mọ́ọ́rẹ́ ni o. Pé ẹ ò jẹ́ gbégbé mi ó gbé sóko, ẹ ò jẹ́ kí rìndòrìndò mi kó sọnù sájò. Ọpẹ́ ní Ìgbòho wá dá, ó mọ̀ọ́rẹ́. Ẹ ti rí bó ṣe débi pé èèyàn kan tó wà humble ni, èèyàn kan tó nírẹ̀lẹ̀ ni. Béèyàn súnmọ́ èèyàn, èèyàn ní mọ̀rú ẹni tó jẹ́ o. Ẹ̀ ń gẹ̀tì mi, ẹ sì gbọ́ nǹkan tó sọ pé nǹkan tóun dìde fún ló ń ṣẹlẹ̀ yìí. Kíyàn nílẹ̀ Yorùbá oúnjẹ 1,000 má lu ọmọdé mọ́. Ẹ̀ ń gẹ̀tì mi, torí ìdí èyí, àlàáfíà ni Ìgbòho bá wá. Mo sì rí pé gbogbo wa ti gbọ́. Ẹ sì gbọ́ nígbà tó ń sọ wípé nǹkan tóun sọ sẹ́yìn, òun ló wá ṣẹlẹ̀ lórí ìjọba tiwa yìí o. Nǹkan tóun sọ sẹ́yìn, ọ̀tọ̀ làwọn tó ti gbẹ́ kòtò sílẹ̀. Ẹ wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ nísìnyí. Wọ́n wá ń sọ pé ìjọba ọmọ Yorùbá, ìjọba ọmọ Yorùbá. Ṣé ìjọba ọmọ Yorùbá ni? Àwọn wo ló gbẹ́ kòtò ọ̀ràn yìí sílẹ̀? Nítorí ẹ̀, ìdí tá a fi péjọ nìyẹn. Èmi ni Ìgbòho wá kí, ìlú Ìmẹ̀kọ ni Ìgbòho wá kí. Ẹ̀ ń gẹ̀tì mi, àlàáfíà ló bá wá, ayọ̀ ló bá wá. Ó mọ̀ọ́re wípé a ò gbàgbé tòun nígbà tóun wà nínú ìpọ́njú, a ò gbàgbé tòun. Yorùbá ní kì í burúkú kó má kó ẹnìkan mọ́ ni, ẹni tá a kù mọ́ ni la ò mọ̀. Ẹ lágbára Olúwa. Ẹ sọ nǹkan tí area commander orí tó sọ, peace house chairman ní.
Kábíyèsí òòṣà, wọ́n ní àwọn kan wọ́n ti kóra wọn jọ ní Owódé Ọbádá, ibi tàgbà wá ń sìn. Àwọn Fúlàní wà ń bẹ̀, base wọn wà ń bẹ̀ gan, pé wọ́n ti ń lọ attack wọn. Area commander Ayétòrò ló pé area commander wa nísìn pé kí kábíyèsí kan advice gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ ti ṣe sọ síwájú, pé kán má lo influence ti Ìgbòho, kán má fi dá wàhálà lẹ̀.
Ọlọ́run sì ṣe, Ọlọ́run sì ṣe Ìgbòho. Ìgbà tí Ìgbòho ń bọ̀, another country ni Ìgbòho bá débi. Bẹ́ẹ̀ nìkan wàhálà lówódé Ọbádá fúnra tí wọ́n ní o. Àwọn ọ̀gá ọlọ́pàá wà ń bí. Ìgbòho travel another country, Ìgbòho gbá dọ́dọ̀ mi látọ̀dọ̀ Alákẹ́tù dọ́dọ̀ Onímẹ̀kọ. Alákẹ́tù wà ń Benin Republic dọ́dọ̀ Onímẹ̀kọ. Ìgbòho bọ́nà Abẹ́òkúta wá. Bẹ́ẹ̀ nìkan bá lọ dúró sówódé lọ́nà Abẹ́òkúta tó ń fa problem pẹ̀lú àwọn Fúlàní kan fún ara wọn, àwọn ọlọ́pàá kò ṣiṣẹ́ wọn níbẹ̀ o. Ìgbòho bá ti wàhálà wá, wá dúpẹ́ ni o, ó wá mọ̀ọ́re ni. Lágbára Ọlọ́run, Ọlọ́run á mọ̀ọ́re fún òun náà. Lágbára orú ẹ̀ ò ní gbàbọ̀dì. Lágbára Elédùmarè. Bíbélì ní ẹni bá fi ibi san fólóore mi ò ní kúrò nínú ilé ẹ̀. Aláwọn ìmoore ìwọ̀nba yìí tó yọ sí wa ń sẹ́ igbó nírẹ̀lẹ̀ pẹ̀lú bọ́lá ṣe kò kìkí ẹ̀ tó ẹ́.
Àti ráwọn èèyàn tí wọn ò tó báyìí, tí wọ́n bá déwájú irú wa, gàǹtà báyìí ni wọ́n á ṣe, gàǹtà báyìí ni wọ́n á ṣe, á sì máa wọ́n níran. Ẹ orí adé á gbè ẹ́, orí adé Alákétu á gbè ẹ́, orí adé Ọ̀kànbí á gbè ẹ́, orí adé Odùduwà á gbè ẹ́, Ọlọ́run Olódùmarè á gbè ẹ́. Bẹ́ẹ̀ la rí láṣẹ Elédùmarè ọba. Ẹ ṣé wà délé bá rí àrìnàkóre àkòyà yìí níbi lọ níwájú ẹ ò ní bá a, ó ń bọ̀ lẹ́yìn kò ní bá a yín. Afẹ́fẹ́ ọ̀tún, afẹ́fẹ́ òsì, iwájú ẹ̀yìn, ire lágbé kò yín o, kò ní tó láṣẹ Elédùmarè ire.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé mo ní àwọn bàbá tó ní àyà, mo dẹ̀ ní àwọn ẹ̀gbọ́n tó yẹ pé akíkanjú ni wọ́n. Ẹ rí i pé tá a bá nírò àwọn bàbá wa yìí nílẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá ò ní wọn bẹ̀rù, àdẹ̀ ní jáyà. Ẹ̀yin tẹ́ lọ ń lé Fúlàní kiri, ẹni sùúrù, ẹ nídìí àti lé Fúlàní. Fúlàní tó bá mọ̀ pé ṣé ọwọ́ òun ọ̀dà, tó gbọ́ pé Sunday Igboho wá kí onímẹ̀kọ, yóò fìlú lẹ̀ fúnra ẹ̀. Ẹ ní wàhálà, kì í ṣe pé tìgbéraga. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ tí ó da ọmọ kan tí ó kàn rí bẹ́ẹ̀. Ọlọ́run ló dábìí bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Àwọn ẹ̀gbọ́n mi rè, ó lè jọ́gà ọlọ́pàá, ẹ̀gbọ́n mi ni, ọmọ mi dáadáa.
Ìgbòho ìwà ló ká lọ síbikíbi àbáwá.
Ṣé wàá fẹ́ ká ṣe nǹkan tó yẹ pé á lọ tán, wọ́n á mọ fi ọ̀rọ̀ tí ò ṣe kan kábíyèsí? Ṣé mọ̀ pé tí gómìnà wa, gómìnà Ògùn State, bàbá Dàpọ̀ Abíọ́dún, tí ó bá fàyè gbà wá, yóò kó sọ́jà àkógbẹ̀ sígboro. Wọ́n ti mọ̀ pé mò ń bọ̀ ń lu yìí látàná. Ẹ mọ̀ yẹ àtàrà wa. Wọ́n ti pe kábíyèsí pé Sunday ń bọ̀ ń lu rẹ̀, tí ò ní sí nǹkan kan látàná. Kábíyèsí sì ní ọmọ mi ní ó ń bọ̀ wá kí mi ní. So tí gómìnà ọba fàyè gbà wá, tó bá ní kọ́mọ bá wa jà á níwọ̀lú ọ̀pá ẹni tí ó ṣẹ̀. Ọ̀gá tó dúpẹ́ fún pé gómìnà yẹn dáadáa ni. Àwọn gómìnà kan bẹ tó wọ́n ní bóun ṣe rí yẹn. Ó jẹ́ pé tá a bá sọ̀rọ̀ sí ọ̀tà kò wá ní Yorùbá náà dẹ̀ ni wọ́n. Bọ́ Dàpọ̀ Abíọ́dún ti pẹ́ látìgbà tójú ogun ti le tí Buhari ti bá mi kó wàhálà. Ó wá sọ̀rọ̀ ń tẹ̀mí ẹ gómìnà yẹn lèmi fi láìkí ẹ̀. Ó ní tá a bá rí yẹn bíi Sunday Igboho tó bá lè wá gbà wálẹ̀ lógun State, Fúlàní dà wá láàmú láyé ìjọba Buhari tí ò sí máa bá ẹ tó tó bẹ̀ tí ó sọ̀rọ̀. Kò sí Yorùbá tó tó bẹ̀ tó lè sọ̀rọ̀ ńgbà ẹ̀. Ọdún 8 ń Buhari ló kò sẹ́ni kankan tó lè ṣe rálì torí yóò mú wọn. Kí ni mo sọ tó di kọ́ lọ pa mí? Òótọ́ lọ́wọ́ àwọn Yorùbá kan náà ló tọ́ fọwọ́ sowọ́pọ̀ pẹ̀lẹ́ tó ń jẹ́ ń bẹ̀ tó fi jọ ní kan jọ lọ pa mí o. Ṣùgbọ́n tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni pé ó lè pẹ́ kọ́ mọ̀ arákùnrin yóò rìn. Yorùbá Nation máa stand.
Àṣẹ.
100%. Ó lè pẹ́, ó lè jẹ́ lọ tí kọ́kọ́ sí rárá rárá. Àlùbáríkà àwọn tó lọ ń kolẹ̀ lọ, àlùbáríkà àwọn bàbá wa tá a ní yìí, ìyá olúmọ jẹ́ wá lọ bẹ́ẹ̀. Yorùbá lọ́pọ̀ ju Nàìjíríà. Orúkọ tó fi sọ Nàìjíríà sórúkọ Yorùbá, wọ́n ní rí
Nigeria.
Yóò àwọn bàbá wa rí ẹni bàbá yìí ṣe ń dá àṣà Yorùbá, ẹwú Yorùbá ṣe ń lọ lẹ́nu wọn. So ẹjọ́, ẹ má jẹ́ ká ṣe kan tí wọ́n á mọ̀ sọ pé kábíyèsí àdè sọ pé ẹ mọ̀ gba Sunday Igboho láyé o. Ẹ náà mọ̀ ẹ̀ tó ti burúkú. Ẹjọ́ mọ̀rọ̀ yìí, ẹjọ́ Fúlàní ò nídìí kẹ́ ẹ lé wọn. Àwọn fúnra wọn mọ̀ pé Ìgbòho ti dé padà sínú ìlú Mẹ̀kọ́ wá kí bàbá wọn. Àwọn tó jẹ́ burúkú nu wọn ó fìlú lẹ̀ kílẹ̀ ọ̀la tó mọ́. Tán bá dẹ̀ tó bẹ́ẹ̀, kọ́ mọ̀ jẹ́ káwọn bàbá wo lóko tó ń kábíyèsí wá pè mí pé ńgbà tó lọ tán gbogbo àwọn tí ń lóko Fúlàní yìnbọn sí wọn. Ẹ̀yẹ́ òní tí ó ṣẹlẹ̀. Ẹjọ́ mo fọlọ́ bẹ̀ yìí, ẹ mọ̀ jẹ́ ká dára sí kábíyèsí lọ́rùn. Ojú òní tiwa, ẹni gbogbo wa gùn àjọ délẹ̀ ìlérí ni. Ohun táwa ń jà fún ní Yorùbá Nation, kí bàbá wa Tinubu ọ̀dẹ̀ tó di president láti ń jà sí, ẹnìkan kan ọ̀dẹ̀ lè stop wa lórí ẹ̀. Ọmọ fẹ́ ká mọ̀ nìyẹn. Orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Igboho. So ẹ jọ̀ọ́, mo rọ̀ wá, ẹ mọ́ fa wàhálà, ẹ mọ́ jà, ẹ mọ́ ṣe nǹkan tí ò dáa. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ bẹ̀, ẹ jẹ́ ká bá ṣe wá lálàáfíà yẹn, ẹ jẹ́ ká lọ lé lálàáfíà. Ojú òní tiwa, kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Àdìmúlà. Ọ̀rọ̀ rẹ.
Ẹ jọ̀ọ́, gbogbo media ìta.
Ó yá, gbogbo media ìta.